Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó yá, ń súnmọ́. Ayi. Anta. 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 Anta.
يعرفنا كل نبي عصوا بقدرته وعصوا برؤيا ناصر محمدا. سلام على شوتك وأزواجه وطيب النوى. سلام على غوث لعلى بك ولكن وفادت حالا فإلى راجيا هو قدرة شيخ مدينة ملك خليفة أولياء تجاني شيخ إبراهيم على
Jagunjagun one, Jagunjagun two, seven doors.
Singing.
Jáde.
Màmá mi.
Akúṣe aládá àbámi tó lérè Ọlọ́run àfúnwa lórí ẹ̀ o. Gbogbo àwọn èèyàn ló ń kọ́, alájà náà ń kọ́.
Wọ́n wà mà.
Ẹ sọ fún alájà yìí pé ó dìgbà tó kù lẹ́kọ̀ọ́, ó lè gbàgbé gbogbo wa sókè. Ó tiẹ̀ mójú wẹ̀ ìwò wa.
Ṣé lọ́sìn náà lẹ́fẹ̀ẹ́ bá mi kó? Ó ti di ìyàwó ọjọ́ ọ̀tún.
Àbí ìyá alájà òsì kòrò. Bàbá mi.
My father.
Ẹ jọ̀ọ́, Sienna kan block wa. Tó bá gbé Sienna wa, AKT 594 HS.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá páàkì Sienna kan sí ẹ̀yìn, ó block àwọn mọ́tò. AKD 594 HS.
Ẹ jọ̀ọ́, mọ́tò kan block wa lẹ́yìn, Sienna AKD 594 HS. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé kúrò, a ti ń pọ́n táyà ẹ̀.
Kí lẹ fẹ́ ṣe?
Ereko sẹ́yìn lẹ ní ọ̀dọ́ yìí.
Níbo? Àjọ ń lọ lọ́dọ̀ yìí ni.
القرآن علم أن سيكون منكم مرضى وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فاقرأوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله وخيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد النبي الذي تنال بالقدر وتنفرج به الكرب وتقضى بالأرواح وتنال بالرغائب وسن الخواتيم وتسقى الجمع بأيه الكريم والآله وصحبه في كل لمحة والنفس بعدد كل معلومة وبك قدري àtàlájà láti tí wọ́n bá gbọ́wọ́, Ọlọ́run bá san yín lẹ́san rí. Ọlọ́run nìkan ló lè san yín lẹ́san rí o. Ọlọ́run bá san yín lẹ́san rí. Kó máa lọ ayé yín, kọ́lọ́run ti san yín lẹ́san rí. Gbogbo àtàṣà mi fún Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwa náà. Wọ́n la pé tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ kò ní kíkan kú lọ lọ́wọ́, Ọlọ́run ṣe àìṣe bẹ́ẹ̀. Wọ́n la pé tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ nìkan kò ní bí Ọlọ́run ṣe àìṣe bẹ́ẹ̀. Ọlọ́run wọlé àti ọ̀kan lọ́n gbé ìṣẹ́ lọ. Ẹ dákun, ẹrú kì í tẹ̀lé òkè Ọlọ́run.
Ọlọ́run.
Wọ́n la pa ní ẹ lọ́lọ́run.
Wọ́n la pa ní ẹ lọ́lọ́run.
Wọ́n la pé wò lọ́lọ́run.
Wọ́n la pé wò lọ́lọ́run.
Wọ́n jẹ́ wọ́n béèrè rẹ lọ́wọ́ wa.
Wọ́n jẹ́ wọ́n béèrè lọ́wọ́ wa.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين والحمد لله رب العالمين. الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
Èyí tí aláàjà wa ọlọ́ba sán lẹ́sàn-án rẹ̀, gbogbo tí wọ́n tọrọ fún àwọn ọ̀gá wa méjèèjì, kọ́lọ́ba ṣe fún yìí náà.
Kò ń ṣe pé ó fẹ́ fún wa sọ́ṣà ṣíọ. Ó yẹ àwọn tó ń gbà á náà ni kí aláàjì àwa táwa ṣe ètò bá a ṣe ìgbà kan wá fún wa ní special prayer, ó ṣe pàtàkì.
Ó yẹ kó mọ̀ pé wọ́n mojú Wọ́n máa fún wa.
Abẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. Ẹni alájà ní kẹ̀kẹ́ la àwọn dà.
Ní kẹ̀kẹ́ ládàá.
Alájì wọ́n good, anybody fún wọn gbogbo ẹ̀ lọ́rí. Alájà ní kẹ̀kẹ́ la.
Wọ́n wà wájú lọ́wọ́.
Allahu Akbar. Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ má sọ pé torí dáàdì ti gbá tiwọn tí yín ọ̀tọ̀ ni. Aha. Ẹ bá mi gbà lọ.
Ọmọ afá ńlá ni.
Ẹ má. Ẹ ṣe ọmọ dúpẹ́, ẹ ṣe.
Mr. Bina aríyìn bẹ̀ yẹn o. Alájà Jídé kò sọ pé ọ̀nà tí mo tún wọ́n wáyé o.
Àwọn dà.
Mr. Bíọ́dún Abina.
Àná wa ni àìgbowó púpọ̀ lọ́wọ́ ẹ̀. Ah. 1.1 tẹ̀lé ní rò. Alhaji Abina ọkọ Ṣọlá Kòsọ́kọ́ Abina Alhaji mi
Lórí ìlú nínú kí ló dé tó lọ jókòó sẹ́yìn lọ?
Ok, ó ní kí n má pariwo, òun á ṣe 100, òun á ṣe 100, òun á ṣe 100. Ok, mi ì pariwo mọ́.
Ẹ ṣe o, Bukky Smart, alọ́wọ́ yín 10,000.
Ó sọ̀rọ̀ fún mi ẹni káyé má gbọ́, ta ni CNN? Ẹ fún Mr. Bina ní account number. Wọ́n ti ní, ok.
Ẹ ṣe o. Gbogbo ẹni tó bá wá tójú wa ò tó, ẹ̀yin náà jáde wá o. Thank you.
Wọ́n ní kẹ́ jáde o.
Bẹ́ẹ̀ ni òun á wá dárúkọ fúnra wọn o.
Báwọn ajáde, àwọn máa rìn láàrin yín bẹ̀ yẹn tí ẹ̀ ń dọ̀jì.
Alhamdulilayi.
Jazakumullahu khairan.
Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. الحمد لله.
Ọlọ́run bá ti dúpẹ́ fún yín, ọ̀rọ̀ yẹn á tó. Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Kọ́ rí yín, kọ́ rí kọ́lọ́run ti gbàdúrà yín.
Àmín.
Kọ́ rí yín, kọ́ rí kọ́lọ́run ti yọ́nú sí yín.
Àmín.
Gbogbo bí tẹ bá dájú kọ, kọ́lọ́run dájú kọ bẹ̀.
Àmín.
Tẹ bá dáwọ́lé, kọ́lọ́run dáwọ́lé.
Àmín.
Tẹ bá kọ́yìn síbi kan, kọ́lọ́run kẹ́yìn síbẹ̀.
Àmín.
Gbogbo yín tí ń jẹ́ ìdùnnú nínú ayé yín, ọlọ́mọdé ó di ìbànújẹ́.
Àmín.
Tó wá kù díẹ̀ káàtó tí ń dùn yín lọ́kàn, Ọlọ́run sọ́ di ìdùnnú.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọlọ́mọdé aṣáìsàn.
Àmín.
Mọ̀jẹ̀ ó ṣàìsàn fún wa.
Àmín.
Mọ̀jẹ̀ á rí wàhálà.
Àmín.
Mọ̀jẹ̀ ara kóbá, mọ̀jẹ̀ ara dàbá.
Àmín.
Mọ̀jẹ̀ á kó sí fìtínà.
Àmín.
Mọ̀jẹ̀ á ṣubú.
Àmín.
Mọ̀jẹ̀ ní wá sọ́ta lẹ́nu.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àwọn àníyàn tẹ́mi yóò kó pàápàá lélẹ́yìí. Èyí kálukú wá ní nǹkan tó fẹ́ tọrọ lọ́dọ̀ náà, ẹja tọrọ láàrin ìṣẹ́jú kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.